Please subscribe to Face TV Africa and turn the notification on. Face TV Africa, ẹ jọ̀ọ́, ẹ subscribe, subscribe ẹ hẹ́tẹ̀.
Face TV wòsùwòbí.
Ojú fọmọ ẹ, ojú fọ. Àti Ṣọlá ló tún ní máa pé omi fàbáyé kí rere ṣàlàyé. I don't want nobody to give my matter kele. For this life I dey, I want to be celebrated. But when I waste my days, I want to spend them on Mr. Toji is plenty oh ah. When we get this oh ah. When you are ah. Everyday party ah. See, as I dey knock the body, start to dey move, start to dey move, make you slow down like book, 'cause they pass to the book, nobody do, nobody do, but they back, I don't pass on my book. I'm telling you, I'm telling you, see, that you dey do, 'cause they pass to the book, nobody do, 'cause I dey move like say this party no. If I do 99 good, it go well. Don't know how to show you my love without falling down. But I got buy you what you want to be. So I better love. Come, so we need I don't want nobody to be my man. Baba, baby, but it's time I want to be celebrated. But when I waste my days, I want to spend them on enjoy. It's plenty. Baba sọ ní láyé ọ̀dà ẹ̀rẹ̀ sí o. Baba baby, orí ọ̀rá mi wá. Everyday party. Pátápátá torí bàbá baby bàbá àmọ́ pé wá àmọ́ ìwà fọlọ́run jọ. Àṣírí bèbè. Àmọ́ pé wá àmọ́ ìwà fún bàbá. Àmọ́ pé wá àmọ́ ìwà fọlọ́run. Bàbá ọmọ pé wá àmọ́ ìwà fún bàbá. Ẹlẹ́rù gbogbo bàbá pẹ́ẹ́pẹ́ wa. Bàbá bẹ́ẹ̀ torí kí la fi sùn. Àwọn tí kú ti gbàgbọ́ bẹ́ẹ̀. Bàbá bẹ́ẹ̀ pẹ́ẹ́pẹ́ wa. Bàbá ló fọwọ́ rẹ̀ wọ́n wá bí omi tọ́. Bàbá bẹ́bí wáyé àbí náà sábà kó lẹ́nu. Ìrẹ́ lámọ̀.
Ìgbà yìí lọ́la rẹ̀ ṣẹ̀ṣẹ̀ bẹ̀rẹ̀. Ìgbà yìí lọ́la rẹ̀ ṣẹ̀ṣẹ̀ bẹ̀rẹ̀.
Láti ní bẹ́ẹ̀ nítorí ayé bá bínú kí wọ́n ṣàbọ̀ tì í. Àti kékeré ni mo ti máa ń wò lórí tẹlifíṣàn.
Ọlọ́run ojú mi jẹ́. Ọmọ ní ìfẹ́ ní mi sọ̀tà lẹ́nu. Pàtó mi kẹ́bí sábà lẹ́nu ẹni. Ọmọ ní ìfẹ́ ní ẹ̀ sọ̀tà lẹ́nu. Ọlọ́lá tí mo bá lọ. Ọlọ́lá tí mo lọ dáadáa. Torí ìgbàgbọ́, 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 ìgbàgbọ́ lè rí sùúrù lọ́jà. Wọ́n ní ó pọ̀. Ìgbàgbọ́ lè rí sùúrù lọ́jà. Ìgbàgbọ́ lè ní ọ̀rọ̀ ṣàwí ẹ̀. Nísẹ̀yìn, aṣọ tó wù mí lè wọ̀. Dísáínà tó wù mí lè wọ̀. Fẹ́ndì tó wù mí lè wọ̀. Gucci tó wù mí lè wọ̀. Versace tó wù mí lè wọ̀. Bàbá tèmi fẹ́ bí sórí wọ́n wọ́n ojú. Sórí wọ́n wọ́n ojú. Ìgbà àwọn tó rọ̀ ojú ẹ̀ ọlọ́wọ́ fojú rọ̀. Ìgbà tí àjọ mọ́ kò sẹ́ni bọ́dì tó rí. Kò lọ sẹ́ni bọ́dì, kó máa ṣe ní àwẹ̀rẹ̀, kó máa máa dẹ̀ sẹ́ni bọ́dì. Tí máa lọ bẹ́ẹ̀, ọ̀sán ń sáré ká máa bà wá bú. Àwọn náà sáré pé kọ́ta máa yọ̀ ní. Kílẹ̀ wí, ọ̀sán ń sáré ká máa bà wá bú. Àwọn náà sáré pé kọ́ta máa yọ̀ ní.
Please subscribe to Face TV Africa and turn the notification on. Face TV Africa, ẹ jọ̀ọ́, ẹ subscribe, subscribe ẹ hẹ́tẹ̀.
Face TV wòsùwòbí.